Ọlọ́run ọ̀gá ògo, ẹ ṣeun tó pé ẹ fẹ́ràn wa. Ẹ̀yin ni Ọlọ́run òye, Ọlọ́run àlàáfíà, Ọlọ́run ògo. Ẹ̀kọ́ tí ẹ fẹ́ kọ́ wa lénìí, kí a lè yapa kúrò nínú iná ìléru, ká lè yí kúrò ní ọ̀nà ẹ̀ṣẹ̀ àti èṣù, ká lè gba àlàáfíà tó wà nínú Kristi tó jẹ́ ti láéláé. Olúwa jọ̀ọ́ lónìí ẹ kọ́ wa. Ẹ jẹ́ kí a yiri ọkàn wa sí ọ̀nà tóóró sí ìwẹ̀ ìyè tí ṣe Kristi Jésù nìkan. Ẹ ràn wá lọ́wọ́ kí oore ọ̀fẹ́ yín kó tó fún wa, ká lè máa yìn títí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ògo ni fún Ọlọ́run alààyè. A dúpẹ́ fún irú àǹfààní tí a ní lónìí láti wá sí iwájú ọ̀gá ògo. Mo gbàdúrà pé ọ̀gá ògo tó fẹ́ wa, tó fi pè wá, yóò ràn wá lọ́wọ́, yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ yóò fi yí wa ká. Jẹ́ ká lọ tààrà sínú ìwé onísáàmù orí 97 ẹsẹ̀ ìkẹta. Sáàmù oní 97 ẹsẹ̀ ìkẹta. Àkórí ẹ̀kọ́ wa lénìí ni yí tàbí jóná. Yí tàbí jóná. Yí tàbí jóná. Nínú ìwé orin Dáfídì orin 97 ẹsẹ̀ kẹta, ó wí pé iná ṣáájú rẹ̀, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ yíká kiri. Gbàdúrà pé lórúkọ Jésù, iná tó ṣáájú Ọlọ́run tó fẹ́ jó àwọn ọ̀tá run, a ò ní nípa nínú ẹ̀ lórúkọ Jésù. Àbí jíjóni nítara tàbí tẹ̀mí kò ní jẹ́ tiwa. Ẹ jẹ́ ká lọ wo ohun tí ó tún kọ́ wa. A ti rí iná ń bẹ̀ yẹn pé ó wà níwájú Ọlọ́run láti fi jó ọ̀tá run. A fi pé àkórí ẹ̀kẹ́ wa ní yí tàbí jóná. Àwọn ò fẹ́ jóná, a fẹ́ yí ni. Jẹ́ ká lọ sínú Kóróníkà orí 7 ẹsẹ̀ 14. Kóróníkà orí 7 ẹsẹ̀ 14. Bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀. Wọn ò sọ pé wọ́n mọ̀ tán, àwọn làwọn gòkè, àwọn làwọn láyà àyàkáyà láti kọ̀tí nínú tí ò dára. Wọ́n wí pé wọ́n rẹ ara wọn sílẹ̀, wọ́n bá sì gbàdúrà. Àdúrà ṣe pàtàkì láti wá ojú Ọlọ́run láti kúrò nínú àìṣedéédé. Ó pé tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà, tó ṣe pàtàkì. Òun gbàdúrà, òun ké pe Ọlọ́run, òun pariwo, ó yí padà, ó fi àlùfàǹsá sílẹ̀, ó fi ètè èké sílẹ̀, ó fi ìwọ̀ra sílẹ̀, ó fi àjèjì ẹ̀sìn sílẹ̀, ó fi àjèjì ìwà sílẹ̀, ó fi ìpanilára, ìpa ọmọnìkejì lára sílẹ̀, ìparọ́ ọmọnìkejì lára, ìbúnijẹ àti ìtanijẹ ó fi sílẹ̀, ìrédìí òru ó fi sílẹ̀, ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ àti ìwàkiwà ó yí padà. Ó ní pé tí wọ́n sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn. Gbogbo ènìyàn ló ti ṣi ẹ̀ṣẹ̀, wọ́n ti ṣì kirikiri, ẹlẹ́ṣẹ̀ ní ènìyàn, àìpé, àìmọ́, àìdára wà lọ́wọ́ ènìyàn, ó yí kúrò pátápátá. Nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Ẹni a bá wọlé ẹ̀sàn ni kò ní jóná, ni kì í ṣe ọ̀tá Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ gbogbo, ẹni tá a bínú obìnrin, ó ti kọ̀yìn sí Ọlọ́run nítorí pé ó ti ní májẹ̀mú pẹ̀lú Sátánì. Ohun tó ti bá wa ṣe, bàbá wa lọ nínú ọgbà Édẹ́nì, ìtumọ̀ sí pé a ó padà, a ó yí sí Jésù, a ó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, a ó sì gba Ọlọ́run wa. Nígbà náà ni yóò ṣe kíni o, yóò wo ilẹ̀ wa sàn nígbà tó bá gbọ́ tán. Kókó mẹ́ta la fẹ́ wò ní kánmọ́nkébé lónìí. Àkọ́kọ́, wàhálà tí Sátánì atanijẹ Bélíàlì mú wá. Ẹ̀kejì, ìyípadà nípa ìbí nínú olùgbàlà láti yàgò fún ìjóná, iná tí ń jó, iná ìléru, yàgò fún. Ẹ̀kẹta ẹ̀wẹ̀, ogún àlàáfíà wà nínú ìsọdimímọ́. Ogún àlàáfíà wà nínú Kristi, ṣùgbọ́n a ó sọ wá di mọ́ ká tó ní àlàáfíà tó pé. A lè ní àlàáfíà nínú ìgbàlà ní ìta lóde, ṣùgbọ́n nínú ìsọdimímọ́ tí ọkàn tá a fọ̀ mọ́, tá a wẹ̀ mọ́, tí gbogbo ayé bá ń yípo, òun yóò ní àlàáfíà tó pé nínú Kristi làlàáfíà wà. Kókó mẹ́ta jábẹ̀ ní kókó àkọ́kọ́, wàhálà tí Sátánì atanijẹ Bélíàlì mú wá. Jẹ́ ká lọ wo nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 9.
Bíbélì wípé ló wípé a sì lé dragoni ńlá náà jáde, ejò láéláé nì tí à ń pè ní Èṣù àti Sátánì tí ń tan gbogbo aráyé jẹ. A sì lé e jù sí ilẹ̀ ayé, a sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú rẹ̀. Ǹjẹ́ ó wà nínú tí Sátánì ń tàn jẹ? Wo ayé rẹ̀, gbogbo ohun tó gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ àṣàdédé nínú ayé rẹ̀ ni. Yìí tó tiẹ̀ ló ń pa á mọ́ gan, àgàbàgebè ni. Ronú ayé rẹ̀. Mọ́ bá Sátánì lọ síbi ọ̀run àpáàdì níbi tí alágàbàgebè bíi tiẹ̀ yóò gbé títí dọjọ́, títí di òpin ayé, láti ìbẹ̀rẹ̀ òpin ayé títí láéláéláéláé. Lórúkọ Jésù, mo gbàdúrà pé nínú àwọn tí ó gbé pẹ̀lú Sátánì nínú iná tí ń jó, iná ìléru tí ń fi sùúrù jó, ò ní jẹ́ ọ̀kan lórúkọ Jésù. Jẹ́ ká lọ wo Sámúẹ́lì kejì orí 23 ẹsẹ̀ 6 dé 7. Inú Sámúẹ́lì orí 23 ẹsẹ̀ 6 dé 7, ó wí pé ṣùgbọ́n gbogbo àwọn Bélíálì yóò dàbí ẹ̀gún ẹ̀wọ̀n tí a sátì, nítorí pé a kò lè fi ọwọ́ kó wọn. Wọ́n lè èèyàn páàní ní Sátánì tí wọnú ènìyàn tí múni dẹ́ṣẹ̀ lórí ẹ̀ṣẹ̀ ṣòro. Ẹni àsátì, ẹni akótìta sátápá kan tó dàbí ẹ̀gún ni ẹni ẹlẹ́ṣẹ̀. Ó wá wípé a ò lè fọwọ́ kó wọn. Ọwọ́ lásán yóò gún ẹ̀, ọwọ́ lásán yóò gún ènìyàn. Bẹ́ẹ̀ pé ṣùgbọ́n ọkùnrin tí yóò tọ̀ wọ́n yóò fi irin àti ọ̀pá ọ̀kọ̀ ṣagbára yí ara rẹ̀ ká, wọn ó sì jóná lúlú, wọn ó sì jóná lúlú níbì kan náà. Àti Sátánì àti àwọn ẹlẹ́gàn àti àwọn tó gbé e wọ̀ àti àwọn tó ń dàbí ẹ̀gún bíi tiẹ̀ tí ò yí padà, ibi tá ó ti jó wọn tán nìyẹn. Jésù ní irin gbóná, Jésù rin ní agbára tó fẹ́ yí ọ padà. Tó o bá gbà, ó jóná níbi kan náà pẹ̀lú Sátánì lórúkọ Jésù. A ò kà ọ́ kún ìjóná, ṣùgbọ́n fún ìrònúpìwàdà. Ṣé o fẹ́ ronúpìwàdà? Yípadà lónìí, torí a ó wo kókó kejì, ìyípadà nípa ìbí nínú olùgbàlà láti yàgò fún ìjóná lórúkọ Jésù. Mo gbàdúrà pé bí o ti ń gbọ́ wa lónìí, ó yàgò fún ìjóná iná ìléru tí ń bọ̀ tí ń fi sùfúrù jó. Ó ronú ayé rẹ, ó ronú ọkàn rẹ, ó ronú pé n ò mọ̀ lè mọ̀, n ò mọ̀ lè farada iná ayé gan gbóná, ká mọ̀ sọ iná ìléru ní tí kì í nípẹ̀kun. Ó wo ohun tí Bíbélì wa wí. Ǹjẹ́ o ò ní yípadà, o ò ní gba àtúnbí, o ò ní gba ìgbàlà tó wà nínú Kristi? A tọ̀ ọ́ wá lónìí láti pé kó o kúrò nínú ọmọ Bélíálì, kó o kúrò nínú ẹ̀mí Sátánì tí ń tan ní jẹ. Mọ̀ tàn ẹ́ díẹ̀díẹ̀, yóò mọ fẹ́ atẹ́gùn sí egbò rẹ, yóò sì máa gé jẹ. Mo gbàdúrà pé ẹni tí kìí ṣe ẹni ẹ̀tàn, ẹni tí ń jẹ́ pé ẹni tí ń tún ní ṣe tí ṣe Jésù, òun ni ẹni tó lè tún ní bí. Bíbélì wa sọ kínní kan nínú ìwé Hébérù orí 2 yẹn ẹsẹ̀ 3. Jẹ́ ká kà á, ká sì wò ó, ká sì fi ọgbọ́n Ọlọ́run wò ó. Ó ní nítorí ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 3 yẹn wípé àwa ó ti ṣe lè là á, ṣá ó la ẹ, a ó sì lè yàgò fún, a ó sì là á kúrò ká má wọ ọ̀run àpáàdì bí àwa kò bá ná ní irú ìgbàlà ńlá bí èyí, ìgbàlà tí Jésù mú wá, tí a tètè bẹ̀rẹ̀ sí sọ láti ọ̀dọ̀ Olúwa, tí a sì fi ẹnu tí a sì fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́. Pétérù gbọ́, ó sọ fún àwọn tó kù. Paul gbọ́, ó sọ fún Timothy àti ìdílé ẹ̀. Timothy gbọ́, ó sọ fún àwọn tó kù náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a sọ fún Paul gbọ́, ó sọ fún Démà, Démà yàgò, Démà kọ ọtí ikún fún. Bẹ́ẹ̀ làwọn míì náà tó jó lórí àlùfáà, àwọn amòfin, àwọn ènìyàn aláṣọ gègèrè, àwọn tó dépò ńlá tí ò fẹ́ gba Jésù láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ láti gba Kristi. Mo rọ̀ ọ́ lónìí kò gba Jésù. Bíbélì wa sọ ọ̀rọ̀ kan nínú ìwé òwe. Jẹ́ ká ṣí Bíbélì sínú ìwé òwe tí kọ́ni lọ́gbọ́n. Ọgbọ́n tí a bá sì ń sọ ọgbọ́n, Jésù ní ọgbọ́n àti agbára Ọlọ́run. Èyí túmọ̀ sí pé a fi Kristi sọ̀rọ̀ òwe fún wa nínú ìwé òwe yẹn. Ìwé òwe 1 ẹsẹ̀ 23. Ẹ yí padà ní ìbáwí, ẹ yí padà ní ìbáwí mi. Ohun tó ń rọ̀ ẹ́ ni pé yí padà, ronú ayé rẹ. Ẹ yí padà ní ìbáwí mi. Kíyèsí, èmi ó dá ẹ̀mí mi sínú yín, èmi ó fi ọ̀rọ̀ mi hàn fún yín. Tó bá yí padà, ẹ̀mí Ọlọ́run tí ń gbègbè ayé wọn mọ́ tí kì í dẹ́ṣẹ̀ mọ́ yóò wọnú ayé rẹ.
Yóò sì fi kíni o, yóò fi ọ̀rọ̀ mi hàn fún yín. Ta ni ọ̀rọ̀ ẹ̀? Jésù. Ó wá gba Jésù wà tó gbàrà yìí ni à ń pè ní àtúnbí. Ṣùgbọ́n kí ló ṣe? Olúwa, ẹ dáríjì mi. Mo ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo ń tiraka nínú ẹ̀ṣẹ̀, nínú ọ̀gbun, nínú ọ̀fìn, nínú ẹrẹ̀ ẹ̀ṣẹ̀ àti kòtò tí ń rì mí gẹ̀rẹ́gẹ̀rẹ́ sọ́run àpáàdì tí mo sì ń tan ara mi jẹ. Nígbà mìíràn màá gbé bẹ́ẹ̀lì ńlá, nígbà mìíràn màá kọrin nínú kwaya, nígbà mìíràn màá ní mò ń ṣe, mò ń kó àwọn ènìyàn jọ oríṣiríṣi ni. Ṣùgbọ́n ìpáǹle ọkàn kò kúrò ńbẹ̀, ìgbé ayé fàákájà kò kúrò ńbẹ̀, ìgbé ayé olè àti ìtanníjẹ kò kúrò ńbẹ̀, ìgbé ayé àgbèrè àti panṣágà kò kúrò ńbẹ̀, ìbọ̀rìṣà kò kúrò ńbẹ̀, àdọ́gbọ́nṣe ìbọ̀rìṣà, àbáwọn péjọ, ìwọ àti àwọn ẹlẹ́sìn míì gan ẹ̀yàtọ̀ tó rẹ́sìn ní gbogbo yín sìn. Mo pè ọ́, rọ̀ ẹ́, kó ronúpìwàdà, kó gba Jésù kí a lè fi ọ̀rọ̀ rẹ̀ hàn ẹ́. Nígbà tó bá fi ẹ̀mí rẹ̀ sínú ayé rẹ̀, nígbà tí ìbáwí rẹ̀ bá yí ọ padà, tó sì gba Jésù, tó dúró tiri títí dópin, èmi àti ìwọ a wá pàdé ní ọ̀run. A ò ní, a ó yí, a ò ní jóná lórúkọ Jésù. Kókó ẹ̀kẹta la fẹ́ wò yìí, ogún àlàáfíà wà. Ogún àlàáfíà wà ní ìsọdimímọ́. Bó láti lè rí sí àlàáfíà tó péye. Àlàáfíà mi ni èmi fi fún yín, kì í ṣe bí ayé tí ń ṣe kí ni o tó ń fi fún ènìyàn. Àlàáfíà wà nù Jésù Kristi. Jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run nínú Jòhánù orí 14. Wọ́n pé nínú ilé ọba rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ńbẹ̀. Òun sì ń padà bọ̀ láti wá kó wa, ṣùgbọ́n ó fẹ́ fi àlàáfíà ta wa lọ́rẹ náà nínú ìsọdimọ́ àti ìyípadà ọkàn wa. Jẹ́ ká wò ó nínú ìsọdimọ́ ìfọkànmọ́ Jésù lálàáfíà tó lè fọ̀ wá mọ́, tó lè sọ wá di mímọ́ báláwú. Jẹ́ ká wo irú ọ̀rọ̀ rẹ̀ nínú Jòhánù orí 14 ẹsẹ̀ 27. Ó pé àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín, àlàáfíà ni mo fi fún yín, kì í ṣe gẹ́gẹ́ bí ayé tí ń fi fúnni lèmi fi fún yín. Bí ìgbé ayé rẹ, ìṣesí rẹ, ọ̀rọ̀ rẹ, ibi tó ti ń láyọ̀ tó bá bá ayé mu, kì í ṣe ayọ̀ Ọlọ́run, kì í ṣe bí àlàáfíà rẹ bá ń bá ayé dọ́gba. Ohun tó mú ayé lálàáfíà ló mú ọ lálàáfíà, ò ní àlàáfíà Jésù. Torí inú àlàáfíà Jésù, ó mọ rí èso ti ẹ̀mí, ìyẹn ní ìsọdimọ́ tó pé. Ó wá pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ má sì jẹ́ kí ó wárìrì, nítorí pé àlàáfíà wà nù Jésù Kristi. Ǹjẹ́ o ṣetán láti bá Kristi alálàáfíà lọ? Ó ní ìgbàlà, ó gba ìsọdimímọ́. Ìsọdimímọ́ náà làwọn ń sọ fún ọ, tí í ṣe àlàáfíà tó pé, àlàáfíà tó jẹ́ pé lọ́run gan ẹ̀rín ló rìn wọbẹ̀, ayọ̀ àti àlàáfíà, torí pé kò sí ìdálẹ́bi fún ẹni tó wà nù Kristi. Ẹni tó bá ní ìdálẹ́bi ni kò sí àlàáfíà, kò sì sí àlàáfíà fún àwọn ènìyàn búburú. Èèyàn burú nítan níjẹ níran níjẹ níṣe àwọn nǹkan tó jẹ́ kí èso iṣẹ́ ti ara, èso tẹ̀mí olófarahàn, tí ṣe àlàáfíà tó pé, tí ṣe ayọ̀ tó pé, tí ṣe ìfẹ́ tó pé, tí ṣe ìgbàgbọ́, tí ṣe ìfaradà, tí ṣe ìdúróṣinṣin, tí ṣe ìwà pẹ̀lẹ́. Mo gbàdúrà pé lórúkọ Jésù, agbára ògùnkàn tí ń bọ̀ látòkè ọ̀run yóò sọ̀kalẹ̀ sínú ayé wa, a ó sì gba àlàáfíà ìsọdímọ̀ Ọlọ́run láti bá Kristi jọba. Jẹ́ ká gbàdúrà. Olúwa, ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́ wa, ẹ ti fi ọ̀rọ̀ yín yé, àlàáfíà yín ti wọnú ayé wa, àlàáfíà tí kìí ṣe tayé, àlàáfíà tí mú wa dọ́run, tí mú wa jókòó nínú ibùjókòó lọ́run, tá ó yí, tá ó sì ní jóná lórúkọ Jésù. Ayípadà lónìí, wọ́n yí padà lónìí, wọ́n sì gbà yín. Kristi àlàáfíà, ẹ máa gbénu ayé wa. Ọ̀rọ̀ yín, ẹ̀mí Ọlọ́run kó máa bá a gbé kálíbà ìjọba níkẹyìn lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.